إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الكريم. Adúpẹ́ fún Ọlọ́run, ọba tó dá gbogbo àgbáńlá ayé àti gbogbo ihun tí ń bẹ ń bẹ, ọba tó ní ayé tó ní ọ̀run, ọba náà la fọpẹ́ fún. Ọba tó ṣọ́ wa dọjọ́ ìní, ọba náà la fún lọ́pẹ́. Ọlọ́run mọ́sá ṣàlékún oore rẹ fún wa látàrí ọpẹ́ tá a dún yìí, kó ṣàlékún oore ìdùnnú fún wa. Àwa tọrọ kẹ́gẹ́ fún Ànábì wa Muhammad, a tọrọ fún gbogbo àwọn ará ilé ànábì Muhammad, a sì tọrọ fún gbogbo àwọn sàhábà ànábì Muhammad, a tó tọrọ fún gbogbo àwọn tí ń rìn lórí ìlànà ànábì Muhammad pẹ̀lú òdodo àti dáadáa ṣíṣe títí fìdíjọ́ gbẹ̀ǹdẹ̀ alkiyama. Ọlọ́run má yọ wá sẹ́yìn nínú àwọn ẹni yìí. A wá fi ìjókòó ya fi tọrọ fún àwọn bàbá wa lọ́mọ́lẹ́gbàgbé, àwọn bàbá wa Alhaji Saifuddin Àríkọ́ṣe àti bàbá wa àgbà ní àfáàgbà, bàbá wa lọ́mọ́lẹ́gbàgbé, bàbá wa Alhaji Muhammad Shitu Sani, bàbá wa ẹlẹ́rọ, àtàfà wa àgbà Sheikh Ahmad Al-Fatih Shitu Sani, àti gbogbo àwọn àfáà wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti kọjá sálì kìyàmá. Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, yọ́nú sáàbọ̀ wọn. Ládàá iṣẹ́ yìí tá à ń ṣe ń bí, Ọlọ́run máa mú ládàá ẹ̀ bá wọn. Ìwọ Ọlọ́run, àti wá tọrọ bẹ́ẹ̀ fún àwọn tó bí wa níyà àti bàbá tí wọ́n ti bọ́ sálì kìyàmá. Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, yọ́nú sáàbọ̀ wọn. Ládàá iṣẹ́ tá à ń ṣe yìí, Ọlọ́run bá mú bá wọn. Ọlá ọ̀kan ṣoṣo rẹ Ọlọ́run ọba, ọlá la ilaha illallah. Agbábí ń tọrọ fún olótù wa nínú iléeṣẹ́ Sunna TV tá a wà yìí, àwa dókítà wa Abdulrahim Shitusani. Ọlọ́run dákun má padà lẹ́yìn wọn, má pò wọn ọ̀ràn wọn ṣẹ́, àti gbogbo atara wọn tọrọ fún gbogbo àwa àfáà táwọn wẹ́rí Sunna TV máa wá sọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo àkókò. Ọlọ́run dákun má ṣàyè sẹ́nì kọ̀ọ̀kan lẹ́sàn dáadáa, kó ká sínú òṣùwọ̀n iṣẹ́ rere wa. A tó wá tọrọ fún àwọn olùgbélé iṣẹ́ Sunna TV yìí kalẹ̀, ó bẹ̀rẹ̀ látòrí ọlọ́lá wa Abdulrazak àti gbogbo àwọn àbúrò lẹ́yìn ẹ̀ tí wọ́n ń ṣe ọmọ bàbá wa Alhaji Sefu Zaka. Ọlọ́run máṣá ìlékún ọlá yín, kó lékún kẹyín, gbogbo dáadáa yín má jẹ́ ó dìbàjẹ́, gbogbo ìṣòro yín Ọlọ́run bá sọ́ di pẹ̀tẹ́lẹ̀ fún yín, ọlá kan ṣoṣo Ọlọ́run. Agbábẹ́ tọrọ fún gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n nífẹ̀ẹ́ iléeṣẹ́ Sunna TV yìí láti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba ń bẹ̀ ní gbogbo ìgbà. Ọlọ́run máṣá ìkún yín kó pẹ̀lú yín, Ọlọ́run má padà lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa. A padà kí gbogbo wa wípé a káàbọ̀ sórí ìjókòó wa lónìí lẹ́ẹ̀kan sí i. Ìjókòó wa lónìí, ìpàdé wa lónìí yóò dá lórí àkọlé tí a pè ní àdábù sílátù rahim, ẹ̀kọ́ tí ń bẹ fúnni níbi síso ẹbí pọ̀ àbí níbi dídá ẹbí pọ̀. Ẹ̀kọ́ wo la fi tò ẹbí, ẹ̀kọ́ wo la fi so ẹbí pọ̀ lérí ìlànà ẹ̀sìn Islam? Eré nǹkan tí ìjókòó wa tòní tí ó dálé lórí nìyẹn. Kí Ọlọ́run ọba Allah tí máa rán ní ṣe kọ́mọ́sá ìkún wa kọ́ pẹ̀lú wa. Gbogbo àwọn ọmọ ìyá wa tí ń ṣiṣẹ́ nílé Sunna TV yìí tí à ń fi ń rí wa, tá a sì fi ń rí i ṣe, tí ń rọ̀ wá lọ́rùn, Ọlọ́run ìrọ̀rùn rẹ mọ́sá ìsọ̀kalẹ̀ sọ́dọ̀ wọn, rírí ṣe wọn, Ọlọ́run dákun jẹ́ ó máa dàgbàsókè ní ọlá títóbi Ọlọ́run ọba. Naam, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, Okùn ẹbí, ìdẹbípọ̀, ìso ẹbí pọ̀ nínú ìlànà Islam, eré ẹ̀ la fẹ́ bára wa sọ̀rọ̀ lónìí. Báwo ni Islam ṣe ní ká so ẹbí pọ̀? Báwo ni Islam ṣe ní ká tò ẹbí? Òun ni ọ̀rọ̀ tá a mú wá sétígbọ́ ara wa lónìí. Látara gbígbọ́ bí Islam ṣe ní ká tò ẹbí, ká so ẹbí pọ̀ tá a fẹ́ sọ yìí, a máa wá fi wọn báwa ṣe ń so ẹbí tiwa, bá a ṣe ń so wọ́n pọ̀, bá a ṣe ń darí ẹbí wa, a máa fi wọ́n. Èyí tá a bá wá rí ń bẹ̀ tó bá dọ́gba mọ́ èyí tá à ń ṣe nínú ẹbí tó dáa, ká múra sí i. Èyí tá a bá wá gbọ́ tá a fi wọ̀n èyí tá à ń ṣe nínú ẹbí tá a rí wípé kò jọra wọn, ká gbìyànjú àti jùlẹ̀ tí ò bá dáa. Kọ́lọ́n kó má ṣàì fi ọ̀nà mọ́ èmi àtẹ̀yin. Ǹjẹ́ lórí báyìí, da'ali islamu ilal ulfat wal mahabba bayna jami'in nas wa awsahum an yata'arrafu wa yata'alafu wa akkada ala dhalika wa shaddada alayhi fi haqqil qarabata al-mu'abbir anha birrahim. Islam tẹ́mi àti yín jọ ń bẹnú ẹ̀ yìí, ó ń pèpè lọ síbi pé ká máa rẹ́pọ̀ pẹ̀lú ìfẹ́ láàrin gbogbo ẹ̀dá ènìyàn pátá. Islam yìí wá ń pa wá láṣẹ wípé ká máa mọ́ra wa, ká sì máa gbé pọ̀, ká jọ máa ṣe pọ̀. Ó wá kàn nípa, ó ṣe é ní túláàsì fún wa wípé pàápàá jùlọ èyí ìgbépọ̀ wa àti kanra wa tí ń jẹ́ ti mọ̀lẹ́bí, lẹ́yìn tá à ń pè ní ẹbí. Tó bá tún wá lọ jẹ́ pé àjọgbépọ̀ wa àti ìmọ̀ra ẹni ó jẹ́ ti ẹbí ni, èyí ni wá kan pa ní pé ká fi ìfẹ́ fi bára wa lò, ká sì fi ìgbépọ̀ ká fi bára wa ṣe. Ọlọ́run ọba mi, ọba tó ga lọ́lá ni, ó ń pa wá láṣẹ wípé ká máa so ìmọ̀lẹ́bí, ìjẹ́rẹ́ ìjọṣepọ̀ nú ẹbí, ó ní ká máa ṣe é pọ̀, ká máa ṣe ìrẹ́pọ̀. Ó pa wá láṣẹ ẹ̀, ó sì wá ń ṣèkìlọ̀ fún wa nípa pé ká má já ẹbí, ká má tú ẹbí ká, ká sì má kọ̀yìn síra wa nínú ẹbí. Ọlọ́run wá ń sọ wá ń wá wa ní dáàbòbò nípa pé ká máa dọ́gbọ́n, ká máa dètè láti máa fi tú ẹbí ká. Ọlọ́run wá wa níṣọ́ra nípa ẹ̀ púpọ̀. Ẹ̀rí èyí tí Ọlọ́run ọba ń pa wá láṣẹ tí sì ń kì wá ń lọ ẹ̀ yìí, kì í ṣe pé ìtumọ̀ ẹ̀ ni wípé ká wá sọ ẹbí di òrìṣà tá a máa wá bọ. Kì í ṣe bẹ́ẹ̀. Tó ṣe wípé a wá mú ẹbí, a wá gbé sí dúró láti máa fi darí àwọn èèyàn bá ti fẹ́. Kì í ṣe bẹ́ẹ̀. Àbí tá a máa wọ́ wọn gbẹ̀rí ọ̀nà tó tọ́ àti èyí tí ò tọ́ láti máa fi tẹ́ ìfẹ́ inú ara tiwa lọ́rùn, àbí ní èyí tó yá sí wípé a máa wá mú ẹbí yìí, a máa wá mú fi sọ irọ́ dòótọ́ máwọn ènìyàn lọ́wọ́, tá a máa fi darí wọn lùgbẹ́. Kì í ṣe rí bẹ́ẹ̀ o. Síso ẹbí pọ̀ nínú Islam kì í ṣe rí ìlànà bẹ́ẹ̀. Eré ìlànà tí Ọlọ́run ọba ní ká fi so ẹbí pọ̀, ìtumọ̀ ohun tí ń jẹ́ ìso ẹbí pọ̀, òun náà ni wípé ká so ẹbí pọ̀ pẹ̀lú àánú àtìfẹ́ nítorí tọlọ́hun. Léyìí tó ṣe wípé ìsokùn ẹbí pọ̀ yìí yóò tara bí àánú àtìfẹ́ tá à ń bára wa lò, yóò tara bẹ̀ di ohun tí ó mọ ẹnì kọ̀ọ̀kan wa, tí ó sọ wá dẹni mímọ́, tó ṣe wípé gbogbo wa nínú ẹbí yìí á jọ papọ̀ lẹ́ni tí ń tẹ̀lé ìlànà Ọlọ́run ọba, á sì jọ papọ̀ lórí ìbẹ̀rù Ọlọ́run, ìsáfúnyà Ọlọ́run ọba. Á máa wá tara bẹ̀ máa wá jìnnà sí gbogbo ohun tó lè kó ìyẹpẹrẹ àbábùkù bá wa, bá ẹbí wa. Á sì jìnnà sí gbogbo nǹkan tí ò nítumọ̀ nínú ìgbésí ayé ọmọ ènìyàn àbí nínú ẹ̀sìn wa. Ìdán Látara ọ̀rọ̀ yìí tí ìlànà tí Islam là kalẹ̀ fún wa wípé ká fi tò ẹbí nì, tá a bá wá rìn lérí ìlànà yìí, ẹbí, okùn ẹbí ó wá di ohun tí ó já sí wípé ìwọ̀ rẹ̀ ó kápá, ó sì ní agbára ju gbogbo ìwọ̀ tó kù tí mùsùlùmí gbọ́dọ̀ fúnra wọn nínú ìjọmọ̀ ìyá ẹ̀sìn nínú ẹ̀sìn Islam. Lórí báyìí, a wá mú díẹ̀ wá sétígbọ́ ara wa nípa àwọn ohun tó jẹ́ ìwọ̀ okùn ẹbí lérí ìlànà ti Islam. Ṣùgbọ́n ká tó máa lọ, ká kọ́kọ́ bira wa léèrè wípé man humul arham wa ma hiya sillatu rahim. Ká kọ́kọ́ bira wa ń pé àwọn wo ni à ń pè ní mọ̀lẹ́bí, àti pé kí ni à ń pè ní ìso ẹbí pọ̀, torí àwọn kan ní mọ̀lẹ́bí, nǹkan kan la fẹ́ fi so wọ́n pọ̀. Kí là ń pè ní mọ̀lẹ́bí? Àwọn wo ni mọ̀lẹ́bí? Kí wá ní ohun tá à ń fi ń so mọ̀lẹ́bí yìí tá a fi ń so pọ̀ tí ò ní fi túká? Tá a bá wo gbólóhùn arham nínú èdè Lárúbáwá, ó jẹ́ àkójọpọ̀, èyí tá à ń pè ní jámù, àpapọ̀. Gbólóhùn rahim òun ní ọ̀kan ṣoṣo ẹ̀. Rahim yẹn òun là ń pè ní ẹbí tí ń jẹ́ ẹyọkan nínú èdè Lárúbáwá. Gbogbo ẹni tá a bá wá ń pè ní ẹbí yìí, òun ni ẹni tó ṣe wípé ìsopọ̀ ìsúnmára ẹni ní àbí ìsopọ̀ ní ẹbí ó so wọ́n pọ̀ mọ́ ẹlòmíì, ẹni tí ìsúnmára ẹni ní tẹbí tó so wọ́n pọ̀ mọ́, tó sora wọn pọ̀ mọ́ra wọn, ìbáà jẹ́ ní kíyà ìyá àti bàbá pọ̀ gẹ́gẹ́ bí àwọn ọmọ ìyá kan náà àtàwọn ọmọ bàbá kan náà, àbí ní kíyà ìyá nìkan gẹ́gẹ́ bí àwọn ọmọ ìyá nìkan, àbí ní kíyà bàbá gẹ́gẹ́ bí àwọn ọmọ ìyá àbáwọn ẹ̀gbọ́n ìyá àbáwọn àbúrò ìyá àbáwọn ẹ̀gbọ́n bàbá àbábúrò bàbá, títí dórí bàbá bàbá àbí ìyá ìyá. Àwọn tí àsopọ̀ yìí bá so wọ́n pọ̀ dérí àwọn ọmọ wọn tí wọ́n bí, àwọn là ń pè ní mọ̀lẹ́bí. Àwọn ní Islam pè fún wa ní mọ̀lẹ́bí. Nínú àwọn tá a pè ní mọ̀lẹ́bí yìí, àwọn tó wá jẹ́ni tó tóbi jù nú ẹ̀ òun ni bàbá àtìyá, torí pé àwọn nìpìlẹ̀ṣẹ̀ ìso ìdẹ́bílẹ̀. Ẹ̀rí ìdánilní kúkúrú nínú ihun tá à ń pè ní mọ̀lẹ́bí, àwọn tá à ń pè ní mọ̀lẹ́bí nínú Islam lédè àlàyé tá a ṣe yìí, ń túmọ̀ pé gbogbo àwọn ẹni tí ìsúnmára ẹni, ìsopọ̀ ní ẹbí tí àjọṣepọ̀ wà láàárín wọn ní ìkíyà bàbá ni àbí ní ìkíyà ìyá ni, fi dórí bàbá bàbá àbí ìyá ìyá lọ dórí àwọn ọmọ àbáwọn ọmọ ọmọ àbárọmọdọ́mọ tó so wọ́n pọ̀, àwọn là ń pè ní mọ̀lẹ́bí. Tọ́ kí wá ní tí Islam wá ṣe wá lójú kòkòrò lórí ẹ̀ wípé ká ṣe láti fi so àwọn mọ̀lẹ́bí yìí pọ̀, àti pé kí ni tá a gbà lérò, kí ni Islam gbà lérò lórí ìsokùn ẹbí pọ̀, ìso ẹbí pọ̀ yìí. Hinama natahaddasu ani silati rahim wa naqulu innaha min alwajibat wa anna ala al-insani an yasla rahimahu wa nadhkuru anna al-islam hassa fi al-Qur'an wa riwayat ala silati rahim. Bá a ṣe ń ṣàlàyé fúnra wa yìí nípa pé ká so ẹkùn ẹbí pọ̀, tá a sì ń sọ fúnra wa wípé ọ̀ranyàn ni síso ẹbí pọ̀ jẹ́, tá a sì ń ṣàlàyé nípa aya alukurani tí ń sọ nípa ẹ̀ àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ń sọ nípa ẹ̀ fún wa yìí. Ìtumọ̀ ẹ̀ ni wípé ihun tá a gbà lérò pẹ̀lú gbólóhùn ìsọ ẹbí pọ̀ yìí, òun ni wípé kí ni o, òun ni pé ká mú ìkọ́mọ́tò alákọ̀tò tayyibatin hasana ma'a ha'ula'il arham. Òun ni wípé ká jẹ́ni tí a máa ṣe dáadáa àti ohun tó yẹ pẹ̀lú àwọn tá a pè ní mọ̀lẹ́bí.
Ká máa ṣe dáadáa àti ohun tọ́tọ́ sí àwọn ẹni tá a kà nísìnyí wípé mọ̀lẹ́bí ni wọ́n, ká ṣe ohun tó dáa sí wọn, òun ní jẹ́ ìsokùn ẹbí pọ̀. Kí wá ní ohun tó dáa tá a máa ṣe sí wọn? Òun náà ni pé ká jẹ́ni tí a máa ní àmójútó wọn níbi ìṣe wọn, ká sì jẹ́ni tá a máa béèrè nípa ìṣesí wọn, báwo ni wọ́n wà sí, ká sì jẹ́ni tá a máa lọ ṣàbẹ̀wò wọn, ká sì jẹ́ni tá a máa bá wọn pín nínú ìbànújẹ́ wọn nígbà tí nǹkan ìbànújẹ́ bá ṣẹlẹ̀ sí wọn, á lọ bá wọn kẹ́dùn, ká sì tún jẹ́ni tá a máa bá wọn dúpẹ́, tá a máa bá wọn dunnú nígbà tí nǹkan dùnnú bá ṣẹlẹ̀ sí wọn, ká sì tún jẹ́ni tá a máa ṣe ìrànlọ́wọ́ fún wọn lórí bùkátà wọn, ká jẹ́ni tá a tún máa nawọ́ ìrànlọ́wọ́ àránṣe sí wọn nígbà tí wọ́n bá ń bùkátà àránṣe yìí. Kò wá tán síbẹ̀ nìkan, ká tún jẹ́ni tá a máa ṣàdúà fún àwọn tá a kà ní mọ̀lẹ́bí yìí, ká jẹ́ni tá a máa fàdúà ràn wọ́n lọ́wọ́ wípé kí ìgbésí ayé wọn dáa, kí wọ́n máa rí ṣe, kí wọ́n sì máa nídàgbàsókè nínú ìrìn àjò wọn nílé ayé, nínú gbogbo ohun tí wọ́n bá ń ṣe láyé. So àwọn ohun tá a kà yìí, òun ni ohun tí à ń pè ní ìsokùn ẹbí pọ̀, ohun tá a fi ń so àwọn ẹbí pọ̀ ní ìdán ẹbí ní a ti mọ ohun tí ń jẹ́ bí. Ohun tá àwọn fi ń so ẹbí pọ̀ tá à ń pè ní sílátò rahim, òun la kà fúnra wa yìí. Èèyàn máa yá mi nínú ẹ̀sìn Islam, ìdán kí wá ní ohun tí àwa fẹ́ mú jáde gẹ́gẹ́ bí àbáyọrí nígbà tí a bá ń ṣe gbogbo àwọn ìwà yìí fún ẹbí tá a fi ń kó ẹbí yìí jọ? Kí wá ní ohun tá a fẹ́ fún ẹbí náà wípé ká máa rí lára ẹbí yìí? Alihadafu min dhalika anna Allaha azza wa jalla arada lil alaqati bayna al-insani wa aqaribihi an takuna mabniyata ala al-mahabbati wal mawaddati wal atfi war rahma. Ihun tá a fẹ́ mú jáde ń bẹ̀ òun ni wípé Ọlọ́run ọba, ọba títóbi lọ́lá ni, ó ń fẹ́ wípé síso ẹbí yìí pọ̀ pẹ̀lú àwọn ìwà dáadáa yìí, síso mọ̀lẹ́bí yìí pọ̀ pẹ̀lú àwọn ìwà dáadáa yìí, kó jẹ́ lórí ìfẹ́ àti àánú àtìkẹ́ ra ẹni ni kó jẹ́, kó jẹ́ lórí ìfẹ́ àti àánú àti ìláàánú ara wa àti ìkẹ́ ìmáa kẹ́ra wa, ká máa ṣìkẹ́ ara wa. Eré ẹ̀ ni Ọlọ́run ọba fẹ́ pé ká ṣe, ká máa fi so ìmọ̀lẹ́bí pọ̀. Níjà sí pé àwọn ohun tá a fi ń so ẹbí pọ̀ òun ni kọ́ ká ní ìfẹ́ ara ẹni, ká sì láàánú ara ẹni, ká sì tún Níkẹ́ tá a máa ṣe fúnra wa lórí ẹ̀, ká máa kẹ́ra wa lórí ẹ̀. Lálùkọ́síwátá wàlkàràhíyàtà wàlbùgìd wàlbọ̀dẹ̀, kì í ṣe ti ilé koko mọ́ra ẹni àbí ìkórìíra ara ẹni àbí ìmáa bínú síra ẹni àbí ìmáa léra ẹni jìnnà, ìmáa yọra ẹni kò nínú ẹbí pé tó àlíyọ ayọ ẹ kò nínú ẹbí yìí, ẹbí yọ ẹ kò lẹ́bí, kì í ṣe tèèyàn o. Lórí bẹ́ẹ̀ ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó pa wá láṣẹ wípé ká máa so ẹbí pọ̀, bisilati rahimi, pé ká máa so ẹbí pọ̀. Ànábì wa sọ báyìí fún wa wípé usi shahida min ummati wal ghaiba minhum wa man fi aslabi rijali wa arhami nisa'i ila yawmil qiyamah an yasila rahima wa in kanat minhu ala sayri sana fa inna dhalika min ad-din. Ànábì ní mo ń sọ àsọọ́lẹ̀ fún yín, mo sì ń fi ń pa yín láṣẹ, ẹ̀yin tí ẹ̀ ń rí èmi ànábì tẹ́ ń bẹ pẹ̀lú mi lónìí, àti àwọn ẹni nínú ìjọ mi, àtàwọn tí wọn ò sí pẹ̀lú mi lónìí, àti àwọn ẹni tí wọ́n ń bẹ ní bàràdì bàbá wọn, àtàwọn tí ń bẹ nú àpò ìbímọ ìyá wọn títí fi dijọ́ gbẹ̀ndí alikiyama, mo ń pa gbogbo yín láṣẹ wípé kẹ́ ẹ máa so bí yín pọ̀, kẹ́ ẹ máa dẹ̀bí pọ̀. Kódà bó já sí wípé ìrìn tẹ́ ẹ bá rìn àbí ohun tẹ́ ẹ bá ṣe yóò mú yín rìnrìn ọdún kan lórí síso ẹbí pọ̀. Ànábì ní nínú ẹ̀sìn ló wà o, síso ẹbí pọ̀ yìí nínú ẹ̀sìn ló wà. Ọ̀rọ̀ tánàbì sọ̀kalẹ̀ yìí ó mú ká mọ̀ wípé gbogbo ẹni tí ń bá ń bẹ lókèèrè nílùú tó jìnnà, tí ò béèrè ẹbí, tí wọ́n ń fi ìlú nì fi ṣe jíjìnà nì fi ṣe àwíjàre wípé ọ̀nà tó jìn lọ́fàá, Àdìsí ànábì ó ti kó padà sí i lẹ́nu wípé kò wọlé. Kì í ṣọ̀rọ̀ tá a lè, kì í ṣe àwíjàre tí èèyàn gbà wọlé nínú ìlànà Islam. Torí ọ̀rọ̀ ànábì ní ìbá jẹ́ ìrìn ọdún kan lẹ́rìn lórí wípé ìrìn yìí ẹ fẹ́ fi dẹbí pọ̀ ni. Ànábì ní nínú ẹ̀sìn ló wà, wọ́n kọ́ ládàá pé ó fi sin lọ́hùn ni fún ẹni. Ẹ wá gbọ́ ìlérí tí ànábì, tí Ọlọ́run ọba wá lérí fún gbogbo ẹni tí bá ń da ẹbí rú, àbẹ́ni tí ń tú ẹbí ká, àbẹ́ni tí ń ja okùn ẹbí tó lóun ọ̀bẹ bí ṣe. Ọlọ́run ọba sọ fún wa nínú Suratu Ra'd aya 25. A'udhu billahi minash shaitani rrajim, bismillahi rahmani rahim. Walladhina yanquduna ahda Allah min ba'di mithaqihi wa yaqta'una ma amara Allahu bihi an yusala wa yufsiduna fil ardi ulaika lahum la'natu wa lahum su'ud dar. Ọlọ́run ní gbogbo àwọn ẹni tí wọ́n ń tú àdéhùn tí wọ́n tọ́lọ́run ọba ṣe pẹ̀lú wọn, àbí tí wọ́n ṣe pẹ̀lú Ọlọ́run, tí wọ́n ń tú àdéhùn ni, tí wọ́n sì tún ń tú àdéhùn àkọọ́lẹ̀ wọn tí wọ́n ṣe kalẹ̀ láàrin ara wọn, tí wọ́n tún wá ń já ohun tọ́lọ́run ọba pa wá láṣẹ pé ká sopọ̀, òun náà lókun ẹbí, òun lẹbí, tí wọ́n wá ń já okùn ẹbí, tí wọ́n ń jára wọn lára ẹbí, tí wọ́n láwọn ọ̀bẹ bí ṣe, tí wọ́n wá ń ṣèbàjẹ́ lórí ilẹ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ní gbogbo orúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ ní bínú Ọlọ́run kó máa bá wọn. Lánàtù, ègbé, òfò, àdánù, orí ibú ayé àti tusàrí àti ti gbangba àlìkìyàmọ̀ kó máa jẹ́ tiwọn. Walahum su'ud dar. Ọlọ́run tó bá di àlìkìyàmọ̀, wọn ò níbòmíì tí wọ́n sọ̀kalẹ̀ sí tó kọjá nù náà jahannama, ibùgbé bú ni wọ́n lọ sọ̀kalẹ̀ sí. Ọlọ́run má jẹ́ ó tọ́ sí mi, má jẹ́ ó tọ́ sí yín. Ọlọ́run tó wá ń sọ fún wa nínú Alukur'an, ó ní wattaqu, nínú Suratu Nisa àyà alákọ̀ọ́kọ́ ń bẹ̀, ó ní wattaqullaha allazi tasaluna bihi wal arham. Ọlọ́run ní ẹ bẹ̀rù ìyà èmi Ọlọ́run, ẹ sá fún bínú èmi Ọlọ́run, èmi Ọlọ́run, Ọlọ́run tí ẹ ń fi ń bẹ̀rẹ̀ yín lórí ohun tẹ́ ẹ bá fẹ́ gbà lọ́dọ̀ ara yín àbí ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe fúnra yín, àti ẹbí, okùn ẹbí, ìmọ̀lẹ́bí pọ̀ tẹ́ ẹ tún fi ń bẹ̀rẹ̀ yín. Ọlọ́run ní ẹ fi bẹ̀rù èmi Ọlọ́run ọba. Ẹ rí ọ̀kan nú àwọn sàhábà Ànábì wa Muhammad, ó ní òun bi ànábì léèrè wípé nígbà tá àyà yìí sọ̀kalẹ̀, nípa àtúmọ̀ àyà yìí, ànábì wa ń fún un lésì pé hiya arhamu nas amara Allahu tabaraka wa ta'ala bisilatiha wa azzamaha ala tara annahu ja'alaha minhu. Ngbà tó ń bi ànábì léèrè nítumọ̀ àyà yìí, orúkọ sàhábẹ́ náà ni wọ́n ń pè ní Jamil bun Duraj aw Daraj, orúkọ sàhábì náà nìyẹn. Ó náà bí ànábì léèrè nítumọ̀ àyà, ànábì wọn sọ pé òun náà ni ìmọ̀lẹ́bí àwa ọmọ àwa ènìyàn. Ó rí wípé Ọlọ́run ọba mú mọ̀lẹ́bí nù, ó mú un mára ẹ̀, tó pè é mára ẹ̀ ni. Ìjẹ́ nítorí báyìí, ànábì jẹ́ kí á mọ̀ wípé sísun ẹbí pọ̀ yìí òun ló ṣe kókó. Wọ́n ní tí ànábì ní tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alikiyama, ẹbí ìhun tá à ń pè lókun ẹbí yìí ó wà ní ara àlè araṣẹ Ọlọ́run, yóò máa wá sọ fọlọ́run wípé Allahumma sil man wasalani waqta' man qata'ani wa hiya rahim ali Muhammad wa rahim kulli zi rahmi. Ọkọ̀ ẹbí yìí tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alikiyama yóò wà ní ara àlè araṣẹ Ọlọ́run, yóò máa sọ fọlọ́run wípé ìwọ Ọlọ́run ọba o, àwọn tó so mí pọ̀ láyé, ìwọ Ọlọ́run so wọ́n pọ̀ mọ́ ẹ lónìí, dà wọ́n pọ̀ mọ́ ẹ. Àwọn tí wọ́n jẹ́ èmi okùn ẹbí láyé, ìwọ Ọlọ́run já wọn náà kó lára rẹ lónìí, má jẹ́ kó wọ́n súnmọ́ ẹ. Ǹjẹ́ lórí báyìí, nínú abala àkọ́kọ́ yìí, ihun tí ń jẹ́ ẹbí òun la ti gbọ́ yìí, ihun tá a sì fi so ẹbí òun la ti gbọ́ yìí, ní wàáre àti dáadáa àtìfẹ́, kì í ṣe èyí tí àwa náà ká wá gbé ká fi wọn tá a fi ń ṣẹbí lónìí. Àwọn ẹlòmíì ti mú ẹbí, wọ́n ti sọ di òòṣà, wọ́n ti sọ di nǹkan bẹ̀rù, tó já sí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń sáfẹ́ bí lónìí nígbà tí wọ́n gbàgbọ́ yé ihun tí ń jẹ́ bí lórí ìlànà Islam. Èyí tí àwọn ẹlòmíì wọ́n tún máa sọ pé ẹbí yọ ẹ́, àwọn yọ ẹ́ lẹ́bí, eré kílẹ̀ ń yọlu ẹ̀ lẹ́bí sí? Ṣé ohun tí Islam kọ́ ní í ṣe ni, àbí ohun tí ẹ̀yin ò fẹ́, àbí ohun tẹ́yin ń fẹ́ lérí ìlànà tiyín?
Ẹ já bẹ̀rù Ọlọ́run, ká mọ̀ wípé ayé tá a wà nínú ẹ̀ yìí, gbogbo alápadà lọ fàbọ̀ ṣẹ wa o. Gbogbo àwọn tí wọ́n wá ń sáfẹ́ bí, ẹ lọ béèrè ohun tí ń jẹ́ bí nínú Islam, kẹsì béèrè bọ́lọ́hún ṣe ní kálò nínú ẹ̀ la mú wá sétí gbọ́ ara wa yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbọ́ wa, Ọlọ́run ọba ló ṣe ohun tá à ń sọ yìí, tá à ń gbọ́ yìí, yóò ṣe lágbọ́múlò fún èmi àti yín. Ọlá kan ṣoṣo Ọlọ́run. Ẹbí ṣe kókó, ẹbí sì ṣe pàtàkì nínú Islam fún ẹ̀dá ènìyàn, fún mùsùlùmí òdodo nílé ayé àti ní gbangba àlìkìyámà. Kọ́lọ́n kó dákun jọ̀ọ́ jàre, èyí tá à ń ṣe tó dá, Ọlọ́run kó gbà fún wa lẹ́sẹ̀, èyí tó kù káàtó, Ọlọ́run dákun jọ̀ọ́ jàre, bá wa túnbẹ̀ ṣe Ọlọ́run. Ẹ á máa pàdé nínú abala ẹlẹ́ẹ̀kejì. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bisimilahi rahman rahim, wasalaatu wasalaamu ala rasulihil karim wa ala alihi wa sahbihi wa man tabi'ahum bi ihsani ila yawmi ddin. Adúpẹ́ fún Ọlọ́run, a sì tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Anabi wa Muhammad, a sì jẹ́rìí pé Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni, kò sí ọba míì lẹ́yìn rẹ̀ mọ́. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, ẹ káàbọ̀ sórí abala ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ wa. Lẹ́yìn ìgbà tí a ti gbọ́ ọ̀rọ̀ nípa ihun tá à ń pè ní mọ̀lẹ́bí àti ihun tá a fi ń so ẹbí pọ̀, ìso ẹbí pọ̀ níbàṣókí, nínú abala yìí a bára wa sọ̀rọ̀ nípa atharu lisilati rahim au adab silati rahim. Erípa wo ni ìsokùn ẹbí pọ̀ ìmọ̀ ńlá, ipa wo ni máa ń là sínú ìgbésí ayé ẹni tí bá ń so okùn ẹbí pọ̀, mímáa dẹbí pọ̀, mímáa tún ẹbí ṣe, kí nípa tí máa ń là sínú ìgbésí ayé ẹni tí bá ń tún un ṣe? Eré ẹ̀ ni a mú wá sétí gbọ́ ara wa nínú abala yìí tí à ń bá bọ̀ yìí. Nínú àwọn ipa tí ìdẹ́bípọ̀ tí máa ń là sínú ìgbésí ayé ẹni tó bá dúró ti ẹbí tí sì ń tún ẹbí ṣe, ipa náà ó pọ̀, ó sì tóbi, tó ṣe wípé kò sí ẹ̀dá kan nínú ọmọ ènìyàn tó ní làákàyè, tó sì ní ìmánì sọ́lọ́run, tó dúró pẹ̀lú ẹ̀sìn déédéé, tí ó ní àwíjàre kan lórí gbogbo ìtún ẹbí ṣe, ìhun tá a fi tẹ́bí ṣe yìí, tí ó fi sọ pé nǹkan báyìí ni òun ò fẹ́ fi tún ẹbí ṣe. Kò sí àwíjàre kankan fún ẹ̀dá kan lórí ẹ̀, yàtọ̀ sí àwọn tí wọ́n sọ ẹbí di òòṣà, tí wọ́n fi ń da ayé, tí wọ́n fi ń da ìgbésí ayé àwọn ọmọ ènìyàn láàmú, tí wọ́n ò sì gbọ́, tí wọ́n ò rìn lérí ìlànà ti Islam, yàtọ̀ sí tàwọn eléyìí. Torí gbogbo ọ̀rọ̀ táwọn ń bára wa sọ yìí, ọ̀rọ̀ tí Ọlọ́run ọba tó lànà ẹ̀ fún wa, tí Anabi Muhammad ṣàlàyé ẹ̀ fún wa ni pé bá a ṣe lólé ayé táyé ó fi jẹ́ rọrùn fún wa ni. Àkọ́kọ́ nínú ipa tí ìdẹ́bípọ̀ ìtẹ́bíṣe tí máa ń là sára ẹni tó bá dúró tí bá ń tẹ́bíṣe, anna fi silati rahmi ta'atu lillahi wamtisala li amrihi. Kéèyàn máa dẹbí pọ̀, ká máa tún ẹbí ṣe yìí, ipa àkọ́kọ́ tí máa ń là sínú ìgbésí ayé ẹni tí ń tún ẹbí ṣe ni wípé ẹni ni yóò máa jẹ́ nìkan tí ń tẹ̀lé àṣẹ Ọlọ́run, tí sì ń tẹ̀lé, tí sì ń lo àṣẹ Ọlọ́run ọba. Ẹ̀rí èyí ni ohun tó yẹ kí gbogbo àwa múmi ní òdodo ká gbé sọ́kànkan wa bíi dígí ká máa wò ó. Ìyanu pé ẹbí títún ṣe yìí, gbogbo ẹni tó bá dúró tí bá ń tún ẹbí ṣe, ó ti bẹnu ẹni tó wà nù sáfù ẹni tí ń tẹ̀lé àṣẹ Ọlọ́run, tí sì ń ṣe tọlọ́run ọba, àṣẹ tọlọ́run ọba pa. Ẹlẹ́ẹ̀kejì nínú patí ìtẹ́bíṣe tí máa ń là sára ẹni tí bá ń tún ẹbí ṣe, anasilata rahimi tezidu fil umur. Ẹni tí bá ń tún ẹbí ṣe, títún ẹbí ṣe ẹ̀ yóò máa lé ẹ̀mí ẹ̀ kún, yóò máa lé kún lẹ́mìí, a máa jẹ́ kọ́lọ́hún bù fi kún àkókò tí ó lò láyé.
fún. Ọlọ́run ọba máa bùkún. Bọ́ bá jẹ́ wípé ọdún tó fẹ́ lò ó kù bí ọdún 3, Ọlọ́run lè sọ ọdọ̀gbọ̀n ọdún fún látara pé ń tún ẹbí ṣe. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ bẹ́ẹ̀ fún wa, ó wá nú ọ̀rọ̀ anabi Muhammad bẹ́ẹ̀ tánàbí sọ fún wa pé inna rajula la yasla rahimahu wa qad bakiya min umrihi thalasa sinin fayusayyiraha Allahu azza wa jalla 30 sana wa yaqta'uha wa qad bakiya min umrihi 30 sana fayusayyiraha Allahu 3 sinina thumma tala yamhu Allahu ma yasha wa yusbitu wa indahu umul kitab. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ènìyàn kan máa bẹ nínú ẹ̀dá ènìyàn tí ń sokùn ẹbí ẹ̀ pọ̀, tí ń tún ẹbí ṣe, tí ò jẹ́ kẹ́bí dàrú, tó sì já sí wípé àárín ìgbà tí ń ṣiṣẹ́ yìí, àkókò tó kù fún un láyé tí ó lò kò ju ọdún 3 lọ. Láàrin ọdún 3, láàrin iṣẹ́ tí ń ṣe ni Ọlọ́run ó wá ní kí wọ́n sọ ọdún 3 ní di 30 ọdún fún, lọ́dọ̀bùrù ẹ̀ sí 30 ọdún fún, látara pé ń tún ẹbí ṣe, ń dẹbí pọ̀, kò jẹ́ kẹ́bí túká. Bẹ́ẹ̀ náà sì tún lẹ́nìkan òun wà tí òun máa dẹbí rú, tí ó máa tú ẹbí ká, tí ó jara ẹ̀ kó lára ẹbí, tí ó ní kò sí ohun tó kàn òun pẹ̀lú ẹbí kankan. Àkókò tó sì kù fẹ́lẹ́ ni tí ó lò láyé 30 ọdún ni. Ọlọ́run ó wà ní látara pé ó tú ẹbí, ó dẹbí rú, ó kọ̀yìn sẹ́bí, Ọlọ́run ó wà ní kí wọ́n dín kù sí ọdún 3 fún. Ẹ̀rí àǹfààní tí ń bẹ níbi ìtún ẹbí ṣe tí máa ń lapa ẹ̀ sínú ìgbésí ayé ẹni tí bá ń tún ẹbí ṣe, ọ̀kan tún lè èkejì nìyẹn. Lẹ́yìn náà lànàbí wa Muhammad wa káyà yìí pé yamhullahu ma yasha'u wa yusbitu wa indahu umul kitab. Ọlọ́run ọba ní òun Ọlọ́run òun máa ń pa ohun tó bá wù ú, òun máa ń parẹ́ fẹ́ni tóun kọ fún mi, tóun bá kọ fún òun lòun sì máa ń fi ohun tó bá wù ú fi múlẹ̀ tí nǹkan kan ò lè yí padà. Ọ̀dọ̀ tòun ní umul kitab wà, gbogbo ìwé àkọọ́lẹ̀ ẹ̀dá ọ̀dọ̀ tòun Ọlọ́run ọba ló wà. Òun lòun parẹ́, òun lòun kọ fúnra tòun, kò sì sẹ́ni tí ń yẹ̀ òun lọ́wọ́ wò lórí ẹ̀. Ìdán ipa tí ìmọ̀ àtẹ́bí ṣe máa ń là sára ẹni tí bá ń tẹ́bí ṣe ni wípé yóò máa lé ẹkún lẹ́mìí gúngùn. Nínú ipa tí ìmọ̀ àtẹ́bí ṣe máa ń là sára ẹni tí ń tẹ́bí ṣe bákan náà, òun ni pé anna silata rahimi tuhawwinu sakratil maut wa shada'idihi wattaqi min maitati su'. Ìmọ̀ àtẹ́bí ṣe a máa sọ gbíjáde ẹ̀mí lára ènìyàn ní ọjọ́ kẹyìn rẹ̀, a máa ṣe nírọ̀, a máa sọ di rọrùn fún un, tó yẹ pé ẹ̀mí náà jáde lára ẹ̀ pẹ̀lú rọrùn nígbà tí bá ń pọ̀ káàkú lọ́wọ́. Tó bá jẹ́ni tí ń tọ́ ẹbí ṣe láyé, bákòókò ẹ̀ bá tó tí ó bá jáde láyé, ẹ̀ rí i pé kò ní rí ìnira kankan. Inú kó máa rẹ́rìn, inú kó máa ṣàdúà, inú kó máa sọ pé ẹ má fẹ́ bí lẹ̀, ẹ máa lọ wo lágbájá. Àárín ọ̀rọ̀ ni ó máa wà, ní ó máa sọ, ní ó máa ṣàzíkiri, ní ó máa pèrè Ọlọ́run, lẹ̀mí ọba bọ́ lára ẹ̀ wọ́ọ́rọ́. Ha, bàbá ti lọ, ha, màmá ti lọ. Yóò sì máa wá aṣọ nínú máa tún ẹbí ṣe bákan náà. Kì í ṣe ìyún nìkan, a tún máa dáàbò bo ẹni tí bá ń tún ẹbí ṣe, a máa dáàbò bo kò níbi ikú aburú àbí kú jàǹbá àbí kú òjijì. Ẹ̀yin ọmọ ìyá mi, àwọn àǹfààní tí ń bẹ lára títún ẹbí ṣe tí ẹni tí bá ń dúró tẹbí tí ń tún ẹbí ṣe tí máa ń rí, òun là ń kà sí ti gbọ́ ara wa yìí. Bákan náà, ìmáa tún ẹbí ṣe yìí a máa lé òṣì jìnnà, tanfil fakra, a máa lé òṣì jìnnà síyàn. Gbogbo ẹni tó bá dúró tí bá ń tún ẹbí ṣe, tí ń ná ohun tọ́lọ́run bá fún un níwọ̀nba bó ṣe ní tó àbó bó ṣe pọ̀ tó lọ́dọ̀ ẹ̀, tí ń ná sínú ẹbí pé kẹ́bí máa fi lọ òkè, dúkìá ò ní tán láyéláyé, òṣì òsì níyalé ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tá à ń kà fúnra wa yìí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun ló ṣàlàyé ẹ̀ fún wa lọ́kọ̀ọ̀kan báyìí o.
Wa ma yantiqu anil hawa. Alukurani sì ròyìn ànábì fún wa pé ànábì yìí sọ̀rọ̀ ọ̀fẹ́ inú ẹ̀ o. In huwa illa wahyu yuha. Gbogbo ohun tánàbì ń sọ pátá, Ọlọ́run ọba ní máa ń fún nímọ̀ rẹ̀ wípé sọ. Bọ́lọ́run ọba sì fún un láṣẹ pé sọ, kò ní sọ. Ọlọ́run má sọ wá nù. Nínú àwọn ipa tí ìtọ́ ẹbí ṣe máa ń là sára ẹni tí máa ń tún ẹbí ṣe ní dáadáa, anasilata rahimi tezidu fi rizik. Ìmọ̀ tẹ́bí ṣe, gbogbo ẹni tí bá ń tún ẹbí ṣe, tí ń tọ́jú ẹbí, tí ń dẹbí pọ̀, ẹ rí wípé àrísìkí ẹ̀ yóò máa pọ̀ sí i ni, yóò máa pọ̀ sí i. Òun gan ò ní mọ̀nà tí ń gbà pọ̀ sí i. Gbogbo tí bá ti ń dáwọ́lé báyìí, yóò kàn máa bù yàrí ni, yóò máa pọ̀ sí i lọ. Bákan náà, nínú àwọn ipa dáadáa tí ìmọ̀ àtẹ́bí ṣe máa ń là sára ẹni tó ń dúró tí ń tẹ́bí ṣe, anasilatal arham tó amiru diyar. Gbogbo ilé ẹni tí ilé gbogbo ẹni tí bá ń tún ẹbí ṣe, ilé gbogbo ẹni tí bá ń tún ẹbí ṣe kì í dahoro. Allahu akbar. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, àwọn ohun tá a kà fúnra wa yìí, ẹ jẹ́ á jọ fi etí inú àti ọkàn wa, ẹ jẹ́ á jọ fi gbọ́ dáadáa. Gbogbo àwọn ohun tá a kà kalẹ̀ nígbà tá a kà yìí, gbogbo ẹ̀ pátá ni ẹni tó bá dúró nítòdodo, tí bá ń tún ẹbí ṣe, tí ń da ẹbí pọ̀ lérí bá a ṣe sọ, yàtọ̀ sí wípé ń fi ìfẹ́ inú tiẹ̀ ń fi ń dẹbírú tí ó máa sọ pé òun tẹ́bí ṣe, gbogbo ẹ̀ náà, ilé ẹ̀, àwọn ọmọ ilé ẹ̀ ò ní dahoro láyé, lọ́ọ́ máa kún sí ni. Ọwọ́ bí wọ́n bá sí láyé mọ́ ló tún máa bùyàrí sí ni. Ẹjẹ́ á tẹ́bí ṣe, ẹjẹ́ á tún ẹbí ṣe. Ẹ̀rí èèyàn yìí fẹ́ bí lẹ̀, èèyàn yìí kọ̀yìn sẹ́bí. Bẹ́ẹ̀ bá kọ̀yìn sẹ́bí, ọkọ̀yìn sọ́lọ́run nìyẹn, nítorí pé Ọlọ́run so ẹbí pọ̀ mọ́ rẹ̀. Ẹ̀rí ẹni tí ó bá sì ti wá ń kọ̀yìn sẹ́bí, ẹbí ọkọ̀yìn sọ́lọ́run ọba nìyẹn. Ẹni tó bá ti wá kọ̀yìn sọ́lọ́run, mo lọ Ọlọ́run fẹ́ pé kọjú sí, Ọlọ́run ò ní kọjú sóńtọ̀ òun nìyẹn. Ìdán síso ẹbí pọ̀ ó ṣe kókó. Kódà bí àwọn ẹbí tá a kà yìí tí wọ́n bá ń jára wọn lára tiẹ̀, ìwọ tíráyè kọ wá ohun tó máa fi so wọ́n pọ̀ mọ́ra rẹ̀. Ẹ̀rí arákùnrin kan nínú àwọn sahaba Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ọlọ́ba Anabi wa Muhammad ní sọ fún anabi wípé, ya Rasulallah, inna ahla bayti abaw illa tawassuban alayya wa qati'atan li fa'arfuduhum. Qala idhan yarfudukumullahu jami'an. Qala fa kayfa asna'u, fa kayfa asna'u? Qala tasil man qata'aka wa tu'ti man haramaka wa ta'fu amman zalamaka, fa innaka idha fa'alta dhalik kana laka min Allahi azza wa jalla zahir. Sahaba Anabi wa Muhammad ọlọ́ba anabi Muhammad ibi anabi lérè wípé, ìyá anabi, mo wá ṣe béèrè lọ́dọ̀ rẹ ni o. Àwọn aráalé mi, àwọn mọ̀lẹ́bí mi, wọ́n kọ̀ àti bá mi ṣe pátápátá, àfi kí wọ́n máa bú mi, kí wọ́n máa lálì mi, kí wọ́n máa yẹ̀yẹ́ mi. Kódà bí mo sálámọ̀ sí wọn, ò yí dá sálámà padà. Bí n bá ń bọ̀ tí mo bá fẹ́ pàdé wọn báyìí, wọn a máa yàgò fún mi ni, bí pé ẹranko bú ni mí, wọn ò bá mi ṣe rárá. Èmi náà ìyó àpadà lẹ́yìn wọn, kémi náà máa bá wọn ṣe mọ́ kí n máa lọ, torí èmi náà fẹ́ kọ ọ̀rọ̀ wọn sílẹ̀, èmi náà fẹ́ kọ ọ̀rọ̀ wọn pátápátá ni mo ní kí n wá fi tó wọ anabi Muhammad létí, kọ́ ọ làmí lóye lórí ẹ̀. Èsì wọlé Anabi wa Muhammad fún? Anabi sọ fún wípé izan yarfudukumullahu jami'a. Anabi ní bí wọn náà bá ti kọ̀ wọ́n lẹ̀ bí wọ́n ṣe kọ̀ ẹ́ lẹ̀ wọn, a jẹ́ pé Ọlọ́run ọba Allah yóò kọ̀ gbogbo yín lẹ̀ nìyẹn lápapọ̀. Ah, ọ ní ah, Ehun wa Anábì tún sọ ṣé gbogbo àlàyé tí mo ṣe yìí, ọ̀dà kí wá ní ṣíṣe báyìí, kí wá ní ohun tí wàá ṣe pẹ̀lú bí mo ṣe ń bá wọn ṣe tí wọn ò bá mi ṣe tó. O tún ní tẹ́mi náà bá kọ̀ wọ́n lẹ̀, Ọlọ́run àkọ gbogbo wa lẹ̀ pátá. Ọ̀dà kí wá ní ohun tí ń ṣe? Ìrẹ́ Ànábì ṣàlàyé fún mi. Ànábì wa sọ fún wípé tasilu man qata'aka, ẹni tí ò béèrè rẹ, tí ó ní ọ, tí ò wá ẹ wá, ìwọ máa wá lọ. Wa tu'ti man haramaka, ẹni tí ó fún tó mú nǹkan tiẹ̀ tó sọ ọ́ dé ìwọ̀ fún ẹ, tí ò fún ẹ, ìwọ máa mú tiẹ̀ kó máa lọ fún. Wàtáfù an man zalamaka, ẹni tó bò ẹ́ sí nínú ẹbí ni, torí wípé òun ló ṣàbòsí fún ọ ni, ìjẹ́ ìwọ máa ṣe àmójúkúrò fún onítọ̀hún, ìmáa ṣàmójúkúrò fún tirẹ̀. Fa innaka idha fa'alta dhalika, tó o bá lè ṣe bẹ́ẹ̀, gbogbo ohun tí mo kà fún ẹ yìí, tó ń lọ wo ẹni tí ò wù ọ́, tó ń lọ fún ẹni tí ò fún ẹ, ẹni tó ṣe nǹkan ìléwọ̀ fún ẹ tí wọ́n ń fún ẹ ní tìyẹ, tó sì ń ṣàmójúkúrò fáwọn tó ṣàbòsí fún ẹ, tó o bá ti lè ṣe yìí ni, kana laka minallahi azza wa jalla zahir. Ìgbà yẹn ni wọ́ nísìnyí ọwá ń dẹni tó ní ipò, tó ní alábàáṣe lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ìwọ pẹ̀lú Ọlọ́run ó sọ ẹ́ di alábàáṣe tiẹ̀ náà. Allahu akbar. Ẹ̀rí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ọ̀rọ̀ ẹ̀mí, ó tún sọ fún wa wípé la taqta'a rahmaka wa in qata'aka. Anabi sọ fún wa wípé má já ẹkùn ẹbí ẹ, má padà lẹ́yìn ẹbí ẹ o, má kọ̀yìn sẹ́bí o, má pò wọn ọ̀bẹ bí ṣe o. Bẹ́bí bá lòun ò tiẹ̀ bá ẹ ṣe, wọ́n máa bẹ́bí ṣe. Bẹ́bí bá lòun ò bá ọ ṣe, àwọn tá a kà ní mọ̀lẹ́bí fúnra wa nínú abala alákọ̀ọ́kọ́, tí wọ́n bá láwọn ọ̀bẹ ẹ ṣe, ìwọ máa bá wọn ṣe. Wá gbogbo ọ̀nà kó fi máa bá wọn ṣe. Ẹ̀rí torí bí nǹkan tó ṣe kókó ni. Ìdán gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí, ó di dandan fún ihun tá a fẹ́ pé kó máa ṣe nínú ẹbí tó bá wà ní wípé an yunfiqa alayhim, kó máa ná ohun tó bá ní, kó máa ná fún àwọn ẹbí, àwọn tó jẹ́ tálíkà nú wọn, kó máa ṣèrànlọ́wọ́ fún wọn, àwọn tí wọ́n ń bùkátà, kó máa bá wọn gbọ́ bùkátà wọn, pàápàá jùlọ tó bá tiẹ̀ tún wá lọ jẹ́ pé àwọn tó wà nú ẹbí yìí, àwọn obìnrin ni, láwọn obìnrin tó ṣe wípé wọ́n ní bùkátà, bí àwọn wo? Bí àwọn ẹni tó jẹ́ sí pé wọ́n ti darúgbó, àbáwọn tọkọ wọn ti kú, àbáwọn tọkọ kọ̀ sílẹ̀, bẹ́ẹ̀ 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 lọ nínú àwọn obìnrin inú ẹbí tí wọn ò rọ́nà kan gbà, èyí tí wọ́n máa lọ fi ṣe báárà káàkiri, àbí tí wọ́n máa lọ hùwà kọ̀tọ́ káàkiri, tí wọ́n já sí pé ìlátara ìwà kọ̀tọ́ yìí yóò máa wá kó dọ̀tí bá ẹbí nì. Ẹ̀yin tọ́lọ́run bá kẹ́nu ẹbí tẹ́ ẹ rí jájẹ, ẹ ràn wọ́n lọ́wọ́, torí tó àwọn náà bá ní nǹkan kan tí wọ́n bá ń rí ṣe, tí wọ́n sì ń rí bùkátà àwọn gbọ́n bẹ́ẹ̀, ẹ rí wípé wọ́n bu àṣírí ara wọn, wọ́n sì tọ́jú ìjọmọlúàbí wọn. Nínú àwọn ohun tó yẹ ká máa ṣe, ọ̀kan nìyẹn. Ẹ máa wá rí mímọ́ ná dúkìá lórí àwọn tálákà nú ẹbí nì. Oore tí ń bẹ ń bẹ ó pọ̀, òun ló fi ń lọ́lá jù nú sàárà téèyàn ń ṣe ju pé kéèyàn wá lọ ṣe sàárà fún ará àtàmì lọ. Ẹ rí nínú àwọn ohun tó fi Islam tó fi díẹ̀ múlẹ̀ fún wa ni. Ẹ rí bákan náà nínú àwọn ohun tí a tún gbọ́dọ̀ máa ṣe nínú máa kọ́ ẹbí jọ, ẹ̀rí òun náà ni pé wọ́n bi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní sàárà wo ló fi ń lọ́lá jù? Ìgbà tá Ànábì wa Muhammad dáhùn, ó ní faqala ala zi rahmi alkaashih. Ànábì ní àwọn sàárà tó fi ń lọ́lá jù téèyàn máa ń ṣe, òun ni sàárà téèyàn ń ṣe fún àwọn mọ̀lẹ́bí èèyàn. Gbogbo bá ṣe ka mọ̀lẹ́bí fúnra wa nínú abala alákọ̀ọ́kọ́, tẹ́ ẹ bá tọ́jú ẹ̀ dáadáa, àwọn mọ̀lẹ́bí nù. Sàárà téèyàn wá ń ṣe fúnra àwọn ni, òun ló fi ń lóore jù. Ǹjẹ́ lórí báyìí, sil rahmaka walau bisalam, ìwọ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, dákun so ẹbí ẹ̀ pọ̀, so ẹbí pọ̀, dẹbí pọ̀, sokùn ẹbí so pọ̀, má jẹ́ ó já. Kódà bó jẹ́ pẹ̀lú sálámà, ká máa kíra wa lásán pé asàlámù aleikum, mo ní béèrè àláfíà yín ni, ìkẹ́ Ọlọ́run ó máa bá yín, àláfíà Ọlọ́run ó máa bá yín, oore Ọlọ́run ó máa bá yín o.
Máa fi torí gbogbo ògbà tí àwọn mọ̀lẹ́bí ẹ bá ń gbọ́ ohùn ẹ pẹ̀lú àdúrà, inú wọn máa dùn sí ẹ, wọ́n sì máa mọ̀ ń pọ̀ rántí àwọn èèyàn náà. Nínú kankan ló wà. Ìwọ má jẹ́ dẹbírú dẹbírú, má jẹ́ tẹ́bíká tẹ́bíká ẹ. Gbogbo àwa tí wọ́n sì fi jẹ́ mágàjí ẹbí àbí tí wọ́n fi jẹ́ mágàjí ẹbí, tọ́já sí pé àwa sọra wa di òòṣà mẹ́bí lọ́wọ́, tá a wá ń fìfẹ́ inú ara wa fi tó ẹbí ká, tá a láǹtẹ́bí ṣe, tá a máa wá gbé wọn ṣe, a máa gbé bí ṣe pé wọ́n ní ẹbí ní gbé ẹ fún gbé ẹ lójú orí. Wọ́n pè kan lójú orí, wọ́n ní kí ló wá, kí ni lójú orí? Ṣojú orí wa jẹ́ gẹ́gẹ́ bí mọ́sálásí ni? Ṣé mùsùlùmí máa ń lójú orí kan tó kọjá mọ́sálásí? Àmọ́ ńgbà tí gbàgbọ́ tọlọ́hun ò sí lára àwọn ẹni tí wọn ò mọ Ọlọ́hun, wọ́n wàá lọ kó àwọn ihun tí wọ́n fi ń fa àwọn ẹ̀mí àlìjànú bú tọ́lọ́hun àlákà àwọn sílé ayé, wọ́n wàá lọ kó jọ. Tí wọ́n bá ti kó àwọn gbàǹtíìnì jọ, àwọn àlìjànú bú ni wọ́n wá díẹ̀, wọ́n wàá kó gbogbo àwọn nǹkan tí wọ́n máa fi bẹ àwọn àlìjànú ní iṣẹ́, wọ́n wàá kó tì í. Tí wọ́n bá ti débẹ̀, tí wọ́n bá ti pè é, ẹ̀yin la pè ìkíní kan, ọ̀ya, ẹ máa lọ dàgbé sí ayé. Ìgbà tóun náà bá sì wá ní àdúrà síwájú, tí ò ní àwọn rúkìá tó dáa, tí ò ní àwọn àzìkárù tó dáa tí ó máa ṣe, tóun gan ti gbàgbé ara ẹ̀, tó lòun gbàgbé Ọlọ́run, iná làwọn àlìjànú bú ni ó fi lè wá ráyè lọ́dọ̀ ẹ̀. Ẹ̀rí gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ̀dọ̀ ní àdúrà, kẹsì ní òdodo, kẹ níbẹ̀ lọ́hùn, kẹ má fi àzìkárù lẹ̀ lójoojúmọ́. Bẹ́ẹ̀ bá ń fi àzìkárù, tẹ́ ẹ̀ bá fi àzìkárù lẹ̀, tẹ́ ń pe Ọlọ́run ní gbogbo ìgbà, kò sírú àlìjànú bú tí wọ́n lè rán sí yín tí ó ráyè lára yín. Ìwọ ọmọ ìyá mi nínú Islam, tó o bá mọ Ọlọ́run dáadáa, tó sì dúró déédéé nínú ẹbí, tó tọ́jú okùn ẹbí, tó sì ń tẹ̀ láṣẹ Ọlọ́run pẹ̀lú bẹ̀rù Ọlọ́run, bọ́ ọ bá jí lójúmọ́, tíra ìkọ́ ọmọ ṣe la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Tíra ìkọ́ ọmọ ṣọgọ́rùn kan lójúmọ́ lẹ́yìn tó bá kásùbà àbùṣe. Tó o bá gbìyànjú, tó o bá wí gbólóhùn ní 100 kan, kò sírú ohun tí ń jẹ́ àṣàsí tí wọ́n fẹ́ fi rán àlìjànú bú sí ọ, àbí àlìjànú tí ń lọ tí ó pàdé ẹ̀ tí ò ní yà fún ẹ, lọ́ọ́ yà fún ẹ ni. Kódà kí wọ́n má tiẹ̀ sá sí ọ, kódà pé òun rìn lọ ṣe alábàápàdé àlìjànú bú tó lè kó sí ara ẹ, tí ó fi máa da gbogbo gbèsè ayé ẹ rú, àbí tí ó bá gbèsè ayé ẹ jẹ́, tó bá rí ẹ báyìí, yóò yà fún ẹni, torí pé gbólóhùn ni tó bá wí, ó dàbí pé ọwọ́ ó ti wọ àǹtíbàlì ni. Gbogbo ohun tí ń jẹ́ àṣàsí lọ́dọ̀ ọmọ ádámà ni àbí àlìjànú bú kan ni, ọ̀kan báyìí ò ní mú ẹ, àfi tí wọn náà tó o bá ti yẹ ìmánì ẹ sọ́dọ̀ Ọlọ́run. Ànábì wa Muhammad lójú ẹ bẹ́ẹ̀ fún wa. Ẹ̀rí ò ní ìdíkọ̀ ọlọ́ lá nǹkan kan, ò ní ìdíkọ̀ ọlọ́ gbé nǹkan kan jẹ lórí báyìí. Gbogbo àwa tá a mẹ́bí dání, tá a ń darí ẹbí, ìhun tá a fẹ́ lọ́dọ̀ ara wa ni wípé ká máa gbìyànjú láti máa dúró tẹbí, láti ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú ohun tọ́lọ́run ọba fún wa, ká má ṣàhun sórí ẹbí wọn yìí, ká sì máa ṣàbẹ̀wò àwọn ẹbí ibi tí wọ́n bá wà, àwọn pàápàá jùlọ àwọn tó bá ti dàgbà, àwọn tó ti darúgbó, ká máa ṣàbẹ̀wò wọn. Ẹ̀rí lónìí nísìn, ọ̀nà tá a lè máa gbà fi bẹ́ra wa wò pọ̀. Ẹ̀rí ayé tẹkinọ́lọ́jìyà tó dé yìí, tá a bá gbé pọ̀táàbù wa kalẹ̀, tá a ṣí gúrúùpù ẹbí, tá a máa pera wa, tá a máa sálámọ̀ sínú ara àwọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń ṣe yẹn náà. Ọlọ́run kó fa àlùbáríkà sí i. Gbogbo àwọn ẹbí tí wọ́n ṣí gúrúùpù, tí wọ́n ń pera wọn, tí wọ́n àwọn tó bá kéwú nu wọn, wọ́n yà àwọn àfà, wọ́n láwọn ọjọ́ táwọn àfà ò ṣe wá sí, wọ́n láwọn ọjọ́ táwọn àfà ò ṣe kí wọ́n ké Kùránì, tí wọ́n ṣàdúà, tí wọ́n ṣe gbogbo ẹ̀, gbogbo tí ẹbí náà tí wọ́n fi mara wọn. Ọlọ́run kò ní dẹbi ẹnìkọ̀ọ̀kan wa rú o. Ọlọ́run ò ní dẹbi ẹ wa rú o. Àwọn ẹbí wọn tó o. Èyí níwọ̀n bá ṣókí nípa ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti ọ̀rọ̀ Ọlọ́run nípa ẹbí, nípa pípàtàkì ẹbí àti tító ẹbí ṣe, òun la mú wá sí tìbọ̀ ara wa lónìí. Ànábì sọ fẹ́mi àti yín pé sílùú arhamakum walaw bisalam. Ànábì ní ká máa so ẹbí wa pọ̀, kódà bó jẹ́ ti gbólóhùn salamu aleikum, ká máa fi so ẹbí pọ̀. Alukurani wa ń sọ fún èmi àti yín wípé wattaqullaha alladhi tasaaluna bihi wal arham inna Allaha kana aleikum rakiba. Ọlọ́run ọba ń sọ fún wa wípé ká bẹ̀rù òun Ọlọ́run, ká sì sá fún òun Ọlọ́run àti ẹbí tá a fi òun Ọlọ́run tá a fi ń bẹ̀ra wa àti mọ̀lẹ́bí tá a fi ń bẹ̀ra wa. Ká páyà ẹbí o, ká páyà Ọlọ́run, ká sì páyà ẹbí.
Kápáyà Ọlọ́run, kápáyà ẹbí. Ọlọ́run ní inna Allaha kana alaykum raqiba. Ọlọ́run lóun ń ṣọ́ yín o, òun ò fi yín lẹ̀ láì ṣọ́. Ọlọ́run lóun ń ṣọ́ ẹ, ó ń ṣọ́ mi, ń ṣọ́ ẹ. Gbogbo nǹkan kọ̀ọ̀kan tá à ń ṣe ní kọ̀kọ̀ àti ní gbangba, Ọlọ́run ń ṣọ́ wa. Ọlọ́run kọjá látúbọ̀tán re ẹbí wa, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ọlá títóbi Ọlọ́run ọba. Jẹ́ ní parí ọ̀rọ̀ mi, ì máa sọ fún wa wípé ẹbí ní kókó, ẹ jẹ́ á tún ẹbí ṣe. Ẹbí ní kókó, ẹ jẹ́ á tún ẹbí ṣe. Ẹbí ní kókó, ẹ jẹ́ á tún ẹbí ṣe. Ẹbí ní kókó, ẹ jẹ́ á tún ẹbí ṣe. Ẹbí ni yóò kú wá kú lọ́jọ́ ìnáwó. Ẹbí ni yóò kú wá kú lọ́jọ́ ìṣòro wa. Ẹbí ní kókó, ẹ jẹ́ á tún ẹbí ṣe. Lórí báyìí, gbogbo ẹbí wa, Ọlọ́run má jẹ́ ó dàrú. Gbogbo èyí tá a wá gbọ́ yìí níwọ̀nba ṣókí, gbogbo ká fi wọn èyí táwa náà ń ṣe. Tá a bá rí i pé àwọn èyí tá à ń ṣe ń bẹnu àwọn ohun tá a sọ yìí, tọ́lọ́run sọ, tánàbí sọ yìí, ǹjẹ́ ká mú mọ́ wà ká máa hù ú. Tá a bá wá rí i wípé tọ́ ó kù gíríà káàtó, ǹjẹ́ ká jìnnà sí i. Kọ́lọ́run kó dákun àtèmi àtiyín, kọ́lọ́run ṣamọ̀nà gbogbo wa. Ọlá títóbi Ọlọ́run, ọlá la ilaha illallah. Lẹ́ẹ̀kan sí i, a tọrọ fún gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n wà nílé Sunna TV yìí tí wọ́n ń ṣiṣẹ́ ń bí. Ọlọ́run má jẹ́ máa padà sí ibú, Ọlọ́run kó ṣàgbéga fún yín. Àwọn ọmọ ìyá wa tí wọ́n gbélé iṣẹ́ náà kalẹ̀, Ọlọ́run dákun bá wa pẹ̀lú wọn. Ọlá tóbi Ọlọ́run ọba, ọlá la ilaha illallah, ọlá àkànṣoṣo Ọlọ́run ọba. A tún padà tọrọ fún ọmọ ìyá wa tí wọ́n jẹ́ olótùú wa, Dr. Abdulrahim, Ọlọ́run má padà lẹ́yìn ẹ̀. Àwa náà, èyí tá a wí lónìí má ṣe lásán mọ́ fún wa o. Gbogbo gbàtà bá tún máa padà pàdé ń bí, já máa pàdé pẹ̀lú dùnú àti ayọ̀. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.